Àwa tí àánú Ọlọ́run ní ká wà níbí nílùú wa níbí ní Ọ̀fà Àrèsé. Gbogbo ibi tí wọ́n ti di spíkà, ẹ̀yin tẹ́ wàá bẹ̀rẹ̀ ẹ̀ jẹ́ gbọ́n tí mò ń sọ mọ́. Tí àwọn nílùú wa níbí ní Ọ̀fà Àrèsé tí n tó sì gbé wa bí gbogbo ìlú tí o bá ní nǹkan náà kò lálùbáríkà.
Allah.
Gbogbo ìlú tí ẹ bá dé tí ilé Ọlọ́run mi ò bá ṣe fi hàn, ọmọ abẹ wọn ò lórí lọ. Gbogbo létí yẹn bá kọ́ tí o bá ti kọ́lé ọba tó dáa dáadáa kò rí ayé wá. Because ilé ọba ló yẹ kó dáa jù, torí ọ̀nà ló dáa jù. Ẹ̀dá Allahu Akbar.
أعز مكان في الدنيا بيت ربنا.
Ẹjọ́ ẹjọ́
Ẹ dákun.
pàkínní yẹn atẹ́gùn fẹ́ tẹ́lẹ̀ náà.
أعز مكان في الدنيا بيت ربنا.
Ẹ̀yìn tí mo kó wá bí bá ṣe fẹ́ àgbo ni ẹ ṣe ṣe kì í ṣe ẹ bá ṣe bá.
وخير جليس في زمان كتابه.
Bí èèyàn bá kọjá lọ́fà tiwa,
Lọ kọjá lọ́fà wa.
ó wà ní àbọ̀ ní Central Mosque Ọ̀fà. Nínú tí Ọ̀fà fi ń ṣèyànà ní mọ́ṣáláṣí Jímọ̀ wà.
Alhamdulillah.
Gbogbo ẹ̀yọ́ bọ̀ Ọ̀fà rè sí tọ́lọ̀ ń bù jẹ báríkà yín lónìí. Ẹ gbọ́, kò sí tí ń fi ọmọ ìlú hàn ohun tí wọ́n bá ṣe yọrí ibẹ̀ ni. Gbogbo ẹ̀dá tó bá lẹ̀ tóbi ní ìsìn, àwọn àbí pé sírù yìí ń bẹ bí tẹ́ ti bí. Tí ò bá ti sí bẹ kó gbẹnu rẹ sàn.
وما يرفع الأوطان.
Dákẹ́ dákẹ́ ń bọ̀. Mo jù ọ́ lọ wò yí fẹnu sọ.
Wọ́n ìfẹnu sọ.
Àṣeyọrí là fi sọ.
Àṣeyọrí ni è.
Ẹ farabalẹ̀ fún mi. Ẹ̀gbọ́n tí Alhaji Sẹ́gun ni mo ṣe débi ni, ó ní wọ́n ti lò yín yọ́kẹ́ tó débi. Wọ́n sì tún lọ gbẹ̀dẹ̀nu lọ́dọ̀ sí ìdáàdà fáńgá. Wọ́n ń serú yìí náà lọ́wọ́ lu tiwọn náà.
وما يرفع الأوطان إلا رجالها.
Ewu dáadáa.
وهل يترقى الناس إلا بسلم.
Kí ló ń bá kátó jánu? Mo jù ọ́ lọ́wọ́ yìí fẹnu sọ. Tó o bá gbọ́ mọ́ dàgbà lé mi, kíní kan lọ́ọ́ ṣe tí ó dẹrù bẹ́gbẹ́ rẹ̀.
Allah.
Yóò máa fi bẹ̀rù rẹ.
Bóyá lọ wẹ́ màmí.
وما يرفع الأوطان
Kúlà kúlà
إلا رجالها.
ẹ̀ ní sòfò.
وهل يترقى الناس إلا بسلم.
Mo kí bàbá wa ọlọ́fà wa níbí tí Ọ̀fà Àrèsé. Bàbá wa olóko dáàdì mi,
Allah.
bàbá Salman Abdulkadir.
Allah.
Ṣé ọ̀nà owó lónìí?
وما يرفع الأوطان إلا رجالها.
Owó la bí. Ṣé ò gbọ́ síbí ọmọ mi yìí? Ọmọ mi tẹ̀ ń wo yàrá gbádà ẹ̀gbọ́n tàbí. Òun náà jẹ́ Salman Abdulkadir.
القادر.
Àwọn ní pẹ̀lú àníbi á ní olóko ọba.
ما يرفع الأوطان إلا رجالها.
Bàbá wa rẹ́rìn wà ní ẹlẹ́rìí àdá ńlá dáńlá èrèsé adá ńlá tí ì dá kéékèèké àmọ́ kò dá orí ibú lẹ̀ rí.
الله.
Bàbá tó bí adá ńlá wa nìbàdàn nù. Ọmọ ní ìlú tí ẹ ti náà nù.
الله.
Bẹ́ẹ̀ ni tí wọ́n bá dákọ̀ àwọn adá ńlá nìbàdàn bẹ́ẹ̀ ṣe tóun ìlú tí ẹ ti lọ nì.
وما يرفع الأوطان
Bàbá tó bí ẹ̀yin ọmọ mi, bàbá tó bí adá ńlá nù.
إلا رجالها وهل يترقى.
Ṣé kò mò ń bọ̀ mò ń bọ̀ mo ní mo lọ sí Ọ̀fà àrèsé gbogbo yẹn wá ń pè mí lọ́tún lọ́sì ẹ̀gbọ́n mo ṣe kú olómú ààrẹ ni lọ́dọ̀ àwọn chifẹ́sà àwọn bàbá wa oyin lóye lọ́dọ̀ àwọn owó lẹ́wà.
وما يرفع الأوطان إلا رجالها وهل يترقى الناس إلا بسلم.
Wọ́n kí bàbá wa àgbà tí wọ́n jòkó rẹ̀ bá wa ìmáàmù wa àgbà nílùú wa ní Ìgbàjà,
نعم.
very dearest to my heart.
Bẹ́ẹ̀ ni olólùfẹ́ bàbá púpọ̀ ni wọ́n.
Ọ̀rẹ́ mi púpọ̀.
الله أكبر.
Púpọ̀ púpọ̀.
Àwọn náà wo ilé láwà ní bàbá ẹ mọ̀ kú oríire.
الله أكبر.
Ọwọ́ tó dáwọ́ tẹ̀yìn lórí ọwọ́ àlùbáríkà ni. Mo lọ yòókù mi ẹ mọ̀ ọmọ tó bá yá.
وما يرفع الأوطان.
Mo kí ẹ̀yin ọmọ ìlú ńláńlá ẹ kọjú sí mi táàdì náà ibi tí ẹ ti bí i.
Bàbá kí
الله أكبر.
Ìgbà náà wá ń kọ́ kò sí ìlú tó kéré ọmọ ìlú ní máa kéré. Kò sí ìlú tó tóbi ọmọ ẹbẹ ló tóbi. Bẹ́ẹ̀ bá náà tóbi ní ìsìn kí ìran wọn dá kó dá ìyàkọ̀ yìí bí gbèsè bá ní pa wọ́n kú. Ohun tá a fi ṣe lẹ́nà bí ó tán bùkátà lú mi. Ó tán bùkátà lú mi. Ẹ gbọ́ oríire Èkó lẹ gbé wá. Ẹ kú oríire.
ولا خير في من
Ọ̀rọ̀ yóò jágùn mo kẹ́yìn ìjòyè.
لا يحب بلاده
Mo kẹ́yìn bàbá yìí mo kí yín.
ولا في حليف الحب إن لم يتيم.
Bàbá ìmáàmù Alhaji wa Muhammad Taofik Yusuf.
الله.
Ọlọ́run kìíní Ọlọ́run là ń bẹ̀ kí ni ẹ̀bẹ̀ yín ti gbà lónìí.
Ọlọ́run là ń bẹ̀.
الله.
Wọ́n bí lẹ́ Taofiki.
وبالله توفيقي وفضلك واسع.
Ẹgbẹ́ sókè. Wọ́n sì mi ò jágùn.
Kò jágùn.
نعم.
Gbogbo ẹni tí ò bá ti mọ yìí bí tẹ́ ti bí wọ́n ní ẹ má kí kú oríire.
الله أكبر.
Ẹ kọjú síbí. Tí wọ́n sọ fún yẹn pé owó lẹ́wà, owó níyì, owó ní kàrámà, ọ̀nà síbi tó àti ní gbègbè ni. Àwọn ọ̀ràn márùn tí mo fẹ́ kà ẹ̀ tí mo bá ti mí lára owó rẹ ọ̀ìsọ lóríire.
Ọ̀ìṣọ́ lóríire.
Ṣé kò mo kì í? Ikú lẹ láti dà.
ولا خير في من لا يحب بلاده
Mo kì í. Mo kí Aláàjì mo tí nù.
ولا في حليف
Ilé ogbó.
الحب إن لم يتيم.
Kábíyèsí, mo kí alága local government wa, mo kí yín. Tó sẹ̀ fẹ́ jẹ lẹ́kọ̀ọ́. Ó fẹ́ jẹ lẹ́kọ̀ọ́. Ṣé kò ló ti fẹ́ jẹ ni? Ó ti jẹ́. Kí mo ló ti ṣe?
Wọ́n ti jẹ́.
Ọlọ́ àwọn tí ẹ bí mi.
Allah.
Ẹ gbàgbé ẹ̀. Bẹ́ẹ̀ kan bá pé ìmáàmù ló ń bọ́ jiyàn, ṣùgbọ́n sọrú tí mo ní. Tọba ti lè sọrú tèmi, adi méjì nù. Ẹni kí ni tèmi tí ò gbọdọ̀ jà mí níyàn?
نعم.
Bí Ọ̀fà ṣe tó èmi ìmáàmù kẹwàá.
الله.
Èyí wọn akọ́ ní iṣu. Ìyá kan bàbá kan ló bí a. Lọ́dún tí a ti tẹ Ọ̀fà, kò sẹ́ni tó jẹ́ tayọ ọ̀nà bàbá mi. Ọmọ ìyá kan bàbá kan ni wá. Èmi oníwọ̀n náà kọ́ ní kẹwàá sí bàbá tiẹ̀ náà ló jẹ tó kú o. Tó bá sọ ní ẹ̀kẹ́rẹ́ ló tún wá kú òbẹ̀ báyìí.
لا خير في من لا يحب بلاده.
Bàbá ọlọ́fà, mo fọ ọlọ́fà kì í náà. Gbàdámọ́sí bàtà rin ìgbé kàkàkà ìbí tí kàkàkà. Mo fọ ọlọ́fà, mo ti sẹ́yìn fọ ọlọ́fà. Yìí mú ọlọ́fà débi.
ما
Bá lọ wọ Ọ̀fà rè sí.
لا خير في من لا يحب بلاده.
Àkọ́kọ́ mi tó gbọdọ̀ jèrè ẹ.
نعم.
Up national. Ìsìjáwádà ń gbà fún owó lọ́wọ́ lónìí.
ولا في
Ẹni kìrì díẹ̀. Adó tẹ ti bí ìsìjábà ìbẹ̀rẹ̀ ti bí ìyá tèmi.
الله.
Àwọn adó odò rè ìwé Yusuf orí olówó olówó adó odò ní bàbá ìyá mi jẹ́.
ولا في حلي في الحب إلا
Tẹ́lá ti dé mọ́tò pàkí báyìí, ilé kan báyìí tó wà jásẹ̀tì sí ilé bàbá ìyá mi nù.
ومن يك ذا فضل
Tẹ́ bá ń gbọ́ ọ̀rọ̀ pọ̀ bread. Ẹ gbọ́ nígbà náà ọ̀rọ̀ pọ̀ bread.
Nígbà náà lọ.
Ẹ gbọ́ òun ní ẹbí tẹ̀lé ìyá mi.
Àwọn bàbá tí a nu.
فيبخل بفضله
Ẹ tẹ́ bá gbé ìkọ̀tún ìgbè.
على قومه
Ẹ mẹ́rin tí jẹ́ ọ̀rọ̀ pọ̀ bread.
يستغنى عنه ويظلم.
Wọ́n wá tọ́lọ̀ bá ní ọ́ní láárí ẹ kọjú sí mi.
Tọ́lá ní oníláárí.
Ìlú rẹ̀ wá jèrè rẹ̀ kọ́ má kí ọ kú oríire ọ̀nà níbi sọ̀kalẹ̀ sí.
لا إله إلا الله.
Ẹ má pariwo lẹ́yìn mi má ọ̀rọ̀ mi ò kú lónìí.
Ẹ dákun kí ló dé?
Ọtún wá lọ́ọ̀ ní láárí. Àlàásìkọ̀
Ee.
نعم.
àwọn ọ̀rẹ́ rẹ̀ tó ń kó ká àwọn dàbí àjẹkù ẹran.
Wọ́n dàbí wèrè.
Wọ́n dàbí wèrè ọkàn kún aká nàánú ògbọ́n ní ẹmu tí àti sèré. Wọ́n ronú kórè àwọn tí ń burú. Ọwọ́ amú ọlọ́lé oúnjẹ àná ń jẹ same same. Wọ́n ń jẹ irú tó ń jẹ, wọ́n ń jẹ ayé, wọ́n á máa yé àwọn wèrè. Ayé ọ̀rẹ́ tẹ ká ń bí tọ́rọ̀ yín ò ga ẹ̀ ga ẹ̀ kú oríire pa.
Ẹ ráyé wá. Ẹ kú oríire.
Wọ́n tó lè ra àgbo 1.5 million. Ra màálù 2 million kọ́rẹ́ rẹ̀ mẹ́wàá dì mẹ́kọ́ máa gbádùn ayé lọ. Irresponsible man. Wọ́n ti kí sẹ́gò kó káàrí níbẹ̀. Ó mí sí àlá, ó lift ban. Kálukú ń bí happy. Kí ló dé tó jẹ́ kéèyàn ó bí happy? Èmi lọ jẹ́ tó rìn dí mọ́lẹ̀. Báàrí ọgbẹ́ àṣàrà ìlú ògbé oníjọ kan.
ومن يك ذا فضل فيبخل بفضله
Tó wọ́n tẹ̀lé mi.
على قومه.
Ẹlẹ́ẹ̀kẹta, àdín. Gbogbo tó o bá jẹ́ tí ẹ̀sìn rẹ ò bá ti jèrè rẹ ọ̀nà àlùbáríkà.
الله أكبر.
Ẹ̀sìn gbọ́dọ̀ jèrè rẹ. Bẹ́ẹ̀ bá dé ní ọgbà mi, gbogbo lèmi dáńsì ẹ̀ ní mo kọ́. Mọ́ṣáláṣí nìkan ni mo kọ́ tó ga.
Bẹ́ẹ̀ni.
Àyẹ̀wò wá bí kí ló dé tó gbélé pẹ̀tẹ́sì? Mo nílé Ọlọ́run ló ga jù.
Ilé Ọlọ́run ló ga jù.
Àwọn èèyàn padà sọ̀kalẹ̀ pẹ̀tẹ́sì, Ọlọ́run ni ò ní sọ̀kalẹ̀. Èmi lọ́kọ́ tí ń bọ̀.
Ní ń gùn ọ́.
Gbogbo tó kọ́ ní pẹ̀tẹ́sì tí ń yọ̀, yàrá àsàlẹ̀ ni ó kú sí.
وعلو
Àtẹ́kẹ́ àbí tó bá kú ní kéke ọjọ́ ti lọ.
نعم.
Àbí tó bá kú kéke bẹ́ẹ̀ bá dàgbà kò ní lè gòkè mọ́.
Bẹ́ẹ̀ni yóò nira.
Wọ́n wá wá yàrá kan tó súnmọ́ lé jẹnẹrétọ̀. Wọ́n kẹ̀ padà ẹbẹ̀ wọ́n yà tí má bẹ̀ ní wọ́n bá kú lọ́dọ̀.
وعلوك في المباني تراه عزا.
Bàbá Imam, ẹ wà very fortunate.
Oríire.
Ẹgbẹ́ tó kẹ̀kẹ́ wò mí. Bẹ́ẹ̀ bá ń dàgbà mọ́ṣáláṣí kò lè pé tí èkú.
Ah!
Ìbẹ̀rẹ̀ yìí tó wá fẹ́ ṣèjọba. Bàbá Imam, òun ti ń da ayé lónìí kí o jẹ ìmọ̀mù kó ní òsánà mi mọ́.
Olúwa mi.
Monday tó lọ yìí, Monday tá a lò lọ yìí tí ó pé jẹ́ 8 lọ́la yìí ni mo pé 23 years lórí oyè.
Ee. Tá a lò lọ yìí. Bẹ́ẹ̀ ni. Ó túmọ̀ sí bẹ́ẹ̀ sí lè bá wọn.
23. Wọ́n ti ń kí jimá fún ọdún 7 kí tó jẹ tọ̀fà.
نعم.
Mo ti kí jimá ti pé 30 years báyìí.
الله.
Ó lè dá wọn lẹ́kọ̀ọ́.
Bá mo lè dá yín lẹ́kọ̀ọ́ ní ọ́fíìsì yìí, mo lè dá yín lẹ́kọ̀ọ́ tààrà.
Bẹ́ẹ̀ ni.
بيت الإمامة
Bàbá ìmọ̀
قسمت أركانه
bẹ́ẹ̀ sì ló mo fẹ́ sọ ò bóyá.
ساداتنا فيه من الأبدال ما بين صمت.
Bàbá ìmọ̀ ẹni máa sọ̀rọ̀ bòròbòrò. Aṣíwájú ìfọmọ ìlú campaign lórí mímbàrí o. Personal issue, personal problem, ẹ má jẹ́ máa hànú wútúbà. Ẹ káì níbẹ̀ yẹn. Mọ́ṣáláṣí náà wá sí lónìí, ẹ dákun. Bàbá ìmọ̀ ẹ wojú mi dáadáa báyìí. Mo lé ogún ọdún àti mẹ́ta. Gbogbo ẹ náà kó dùn, èyí tó korò wà bẹ́ẹ̀, èyí tó gbóná jẹjẹ wà bẹ́ẹ̀. Mo mánéjì ayé ni, ẹ lọ mánéjì àwọn èèyàn o. Bàbá tí ẹ bá ní wọn ò lè yọ lè má mú, kò sí problem, àmọ́ wọn lè má kírun lẹ́yìn rẹ̀ mọ́.
Tó bá tán,
Ọ̀sán lè fọ́sọ̀ pé bẹ́ẹ̀ bá kírun ẹ kù.
ẹ wọ̀ ná.
Sí wàhálà, kálukú dúró lé rẹ ni kò kárí àlùwàlá ọ̀ọ́yà àfikún ni tó o bá ti sí èrè.
ما بين صمت واعتزال دائم.
Bàbá ìmọ̀ ẹ wọ̀ mí. Ẹ wà ní màá mí kú báwọn tí ó bà kò yín jẹ́ o.
Ẹ jìnnà sí ẹ.
Ìmáàmù ìdúró àná ti ń ta yòó mọ́ o, wọ́n fi ń ta yín o. Ìmáàmù tó wá fẹ́ kú re, yàrá rẹ ti tó gbé o.
Ó sì má bá mọ́mú lé.
Ó sì mọ tìláwà mọ́ṣáláṣí. Mọ́ṣáláṣí ni ẹ kọ́ kalẹ̀ fún ẹ báyìí. Ń mọ tẹ̀sí fọlọ́ tó fi jẹ́ kó rí yín lè yí ti ṣẹlẹ̀.
الله.
Gbogbo àwọn tó sunkún ẹ̀sìn nílùú yìí, wọn ò ríro yìí wò tẹ́ fi kú dànù. Ẹ́ akọjá bẹ́ẹ̀ mo ní ọmọ mọ́ṣáláṣí, mo ní òtútù.
Ta ni ó kọ́?
Ìlú kókó nísìn. Bó lọ wí.
ما بين صمت واعتزال دائم والجوع
Bàbá ìmọ̀ ẹ̀ sì máa pánú kí mọ́ṣáláṣí ò lè bá a yè.
Ẹ máa pánú.
Owó tí ẹ bá ń ná sákò mọ́ṣáláṣí ẹ pánú. Mọ́mú mi máa kó owó mọ́ṣáláṣí jẹ. Afọ́ báńkì lábẹ́.
Ẹni kí lẹ ṣe fún mi?
Àníkìlẹ̀ ẹ̀sìn àbí fátìlá fún yín. Bàbá ìmọ̀ ẹ máa pánú. Àwọn méjì tí wọ́n ń jáná sí, wọ́n ti lé ní 30 years lọ́dọ̀ mi.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni, 34 years.
30 34 tẹ̀tí jáná sí fún mi ni.
4 years.
Tí ìbá pánú wọn ni wọ́n ti rí báyìí.
Ah, Olúwa mi ó pọ̀. Olúwa mi ò.
Ẹ lọ wò wọ́n, ẹ lọ wọlé tí wọ́n kọ́. Ẹ máa pánú fún ọmọ ẹ̀yìn bó bẹ́ẹ̀ ni. Bó jẹ́ yòókù lẹ̀ sílé. Ẹ máa pánú fún ọmọ ẹ̀yìn. Ẹ má jẹ́ kó fún ní vote of no confidence. Bí aṣáájú bá ní wọ̀ra, ọmọ ẹ̀yìn yóò fún ní ẹ̀fásẹ̀. Wàá tún ní kú pẹ̀lú merit, wọ́n bá tiẹ̀ jẹ́.
Mo bá tiẹ̀ jẹ́.
Wọ́n sàbọ̀tẹ́ yẹn fọ́ tiẹ̀.
والسهر نزيع الغالي.
Bàbá ìmọ̀ bẹ́ẹ̀ bínú. Bàbá ìmọ̀, bàbá ìmọ̀, ẹ̀ wá ní máa sùn wọra mọ́ o.
Ẹni máa sùn wọra mọ́.
Èyí ní máa kí nínú mọ́ṣáláṣí o, wọ́n fún ní sílẹ̀ jẹ́ àmàdí ẹ̀ o.
Jésù nìkan ni. Ó sì lè ṣe wọ́.
À èmi náà wí, èmi náà wá bí ní Central Mosque Ọ̀fà. Nítorí wọn ni bí èmi ló dúró lẹ́yìn mi, èmi nù. Kẹpẹ́ wọ́n wà ní táyé sáà tí jísáyé yóò là ajítòmí náà nù.
Sáyé ni mo wà. Sáyé ni mo wà.
Ìjọ tí a bá kó fún mi dáadáa nù.
Tàtà tù ú.
Kò sóorun púpọ̀ mọ́ o.
Kò sórun púpọ̀ mọ́.
Bàbá ìmọ̀ o. Nítorí tí o bá ti da fún yẹn ló lè sùn dáadáa, kò kú lè bàjẹ́ fún mọ́ lẹ́yìn kó kú.
Nǹkan mẹ́jọ dà náà nù.
Àmọ́ tó bá dáa fún yẹn kò sóorun wèrè mọ́ o. Sùlù bàbá èwe.
والجوع والسهر نزيع الغالي.
Sùlù bàbá èwe yẹ. Sùlù bàbá authority sùlù sùlù. Gẹ̀rẹ̀jẹ̀ là bá gbàlagbà. Àdàbí ẹni bá sọ̀dọ́ rí.
Sínú wa ni wọ́n á dẹ́gbẹ́sẹ̀ rẹ̀. Èèyàn fi ìgbà tí ó máa rìn tí ó máa mì tìtì. Ẹgbẹ́ àgbà. Gẹ̀rẹ́jẹ̀rẹ́ abágbà. Ìjímèrè ti gbà mọ́ díẹ̀ díẹ̀.
متى ترتقي إذ أنت في الليل نائم؟
Ẹ̀yin ọmọ ìlú ẹni náà. Ẹ fi yẹn tó yẹ bí ń pa yóò fẹ́ lè tẹ̀tẹ̀.
Bẹ́ẹ̀ni, ẹ̀yin yóò mọ jẹ.
Kò sí tó jẹ́ kí n máa ráyè sí wá àsìká báyìí. Pọ́fẹ́tì ò kú fún mi.
Olúwa mi,
Ẹ má jẹ́ máa mú o tó sì yóò jẹ kò tọ́. Tí náà ń bẹ lára yín.
bẹ́ẹ̀ni yóò bà mí lójú jẹ́ báwọn.
Ẹ má jẹ́ ó pàlú lójú jẹ́ ẹ lórí lóde wèrè tí ó kàn mí.
Ẹ má pè kankan bẹ́ẹ̀.
Kí ló ń pín ká? Èmi là ń pín.
Bẹ́ẹ̀ kí ká tó dé.
Àwọn ọ̀gá rẹ ní wọ́n fi yín lẹ̀ náà. Torí àwọn ò lè bá a sọ̀rọ̀ ọ̀gá wọn lójókòó òun. Ó bá ti náwó kéwọ́n lọ lẹ́ẹ̀kan náà lé.
ما بين صوتي
Àbọ̀kọ́ jòkó ni.
Bẹ́ẹ̀ni.
Àbọ̀kọ́ ni. Igi tá a fẹ̀yìntì tó ń lò báyìí, àmọ́ lè wó báyìí. Lójókòó jẹ́jẹ́. Bàbá sí é mọ́, wọ́n fọ́ bá o.
Má fọwọ́ bá o.
Olójókòó jẹ́jẹ́ o. Àmọ́ àdúgbò kẹrẹ́ yẹn coordinate. Ẹ má jẹ́ àtàrà wa, èèyàn bá lágbára dúrin lọ. Tí o bá tọ́jú ọmọ èèyàn, ọmọ èèyàn náà ló fi èèyàn hàn. Ọ̀sán ni máa dábì kan lọ.
Tàbí
Gbogbo tó bá lọ, ọ̀ ní PA. PA rẹ̀ náà tún ní ọ̀rẹ́ mọ̀lẹ̀. Òun náà tún lọ́rẹ̀ kò sí àṣírí láyé. Àbí tó bá mú èèyàn lọ lókù. Bọ́ọ̀sì mú èèyàn lọ atẹ́gùn ó túnra àṣírí ẹ̀. Àwọn kan bẹ̀rẹ̀ máa atẹ́gùn ni wọ́n ń lò. Tó bá ti lè fẹ́ tó máa tọ̀ sí nínú ẹ̀.
Olúwa mi.
Mọ̀nàkà ẹ̀. Bó lọ wí.
واعتزال دائم.
Kábíyèsí, maintenance ó ju mọ́sálásí lọ.
Ó tù lọ.
Bàbá kọ́ tá a júlẹ̀. Tó bá máa tún kàábà ṣe ni, àní lè débẹ̀ mọ́.
La ilaha illallah.
Ntọ́kù ní sí nìyẹn. Irú ọkọ̀ wo lẹ́ ń lò? O ti wà ní sẹ́gbẹ̀ẹ́ lọ́wọ́. Kí sẹ́gbẹ̀ẹ́ kọ́kọ́ máa bọ̀ náà bá ná. Ó yá yá yá, ẹ kọ́kọ́ wá ná.
Ó ní ẹ máa bọ̀.
Ẹ sá kọ́kọ́ wá ná. Nǹkan méjì lẹ́jẹ̀ báyìí ní gbèsè. Kó lè bá àjọ àwa tẹ́ fẹ́ fi sáàrin wa. Àkọ́kọ́ kè lọ Mọ́kà. Ẹ̀ẹ̀kejì kò ní mọ́tò. Rárá ọba kọ́ ẹ̀yin ni. Ẹ̀yin gangan ni ọba gan ẹ̀yin ní ń jẹ. Ọba gan ṣé kò ní jẹ. Nísìnyí báyìí, èmi ò lè fọ́ọ̀sì ẹ̀yin. Inú ọ̀rẹ́ yìí wò ní òkòkò rán ìmáàmù ní Mọ́kà. Ó jáde pé Mọ́kà tí wọn náà máa pa á, mo sanwó rẹ̀. Ẹ kọ́kọ́ sọ fún mi náà. Mo mọ̀ bàbá ẹ ti lọ Mọ́kà báyìí.
Ọlọ́pẹ́ ilé ti bí ìbọn ni.
Bàbá yìí náà ẹ ti gun mọ́tò báyìí.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀gbọ́n tó jẹ́ sọ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ mi náà ṣe bọ̀ nísìn. Kúlẹ̀ wá gun kórópọ̀ wọlé yìí. Ẹ ní wẹ́kọ̀mù mi bá. Àwọn onímọ̀ gbogbo abẹ́ ti gbóná kó tó délẹ̀. Yóò kọ́ ọmọ bomi wọ́n yìí náà kó tó lè bẹ̀rẹ̀ ọ̀rọ̀.
Fún mi ló jẹ náà.
Ó kọ́ fún lóúnjẹ torí yóò ti dákú. Wọ́n á tọ́jú ìmáàmù ni.
Bẹ́ẹ̀ni.
Náà ní ìsìn báyìí fún mọ́sálásí máa jẹ̀fẹ́ mẹ́tẹ́ẹ̀nì ẹ̀, a ní 200 million.